Ta ló sọ pé ò lè rí ògolo? Ta ló sọ fún ọ pé ayé rẹ ò lè dòkìkí? Èmi Rúbẹ̀ ní akọni onígbèsè jọ́sí rèé o, tí mo ń fi gbèsè gbáyé. Ayé rẹ lè dùn o, ayé rẹ lè dáa o, mọ́ sọ̀rọ̀ ìtinú. Kí ni kókó tí mò ń bá sọ lónìí? Ọjọ́ iwájú rẹ sì lè dára, but a máa ń ṣiṣẹ́ tọ́ ni ọjọ́ iwájú tó dára wà. Ẹ gbogbo ẹni tán dọjọ́ iwájú ẹ̀rú tàbí tán dò ní ẹ̀rú, tán dà ní ẹ̀rú, ọlá rẹ lè dára. Àwọn tán dàrú, àwọn tán ti mọ tó máa jẹ́ àti tó máa dà ní. Irú ogun wo náà fi ń dọ̀ láàmú? Àwọn ganan wà ń di ọ̀rọ̀ ayé rẹ tán jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó dùn, wọn ọ̀jà yóò dùn gbé fún ọ. Ìwọ dẹ̀ rí, a dá ọ sínú ayé kó ríbi ráyé gbé. A dá ọ sínú ayé kó ríbi jọba lórí gbogbo tọ́lọ́run dá. A dá ọ sínú ayé kó lè mọ pàṣẹ. A dá ọ sínú ayé kó lè mọ ráàyè dára ńlá. Ṣùgbọ́n tó bá wọ ayé rẹ bó ṣe rí, ipò tó wà lónìí, Ọlọ́run lè gbé ọ sípò míì lọ́la. Ọlọ́run lè tún ayé ẹ ṣe. Ṣó jẹ́ gbèsè ni? Ṣó wà nípò ojú kan ni? Ta ló ń yọ ọ lẹ́nu gan? Ta ló ní ọ lára? Ta ló sọ rẹ̀ di kanajẹ́gbọ́n nù ìdílé yín tó láfi tó ń bá rẹ̀yìn ẹ kóhùn tó kú? O tó ti bá ọ̀pọ̀lọpọ̀ wòlíì pàdé, o ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàdé. Mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe tiẹ̀ ní irú ètò ìṣe wáyé. Irú ètò tó dẹ̀ wáyé, Ọlọ́run fẹ́ gbé ọwọ́ náà ògo, ó fẹ́ gbé ọwọ́ náà ayọ̀, ó fẹ́ gbé ọwọ́ náà dùn, ó fẹ́ sọ ọ́ déèyàn. Ta ló sọ pé bí ó sì máa rí? Kò lè rí báyìí lọ. Adùn ń bọ̀, ògo ń bọ̀, ológo ni ọ́. Torí ògo ẹ̀ náà ṣe ń bọ̀ ọjà o. Torí ọlá ẹ̀ náà ṣe ń bọ̀ ọjà. Wà á kọ́lé, wà á lo mọ́tò, wà á rí físà gbà. Ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé, gbogbo ilẹ̀ jẹ́yàn bí ẹ wà o. Ẹ mọ̀ ra lé mọ́lé káàkiri gbogbo ẹ wà. Aró tù yín o. Gbogbo ẹni tó sọ pé òun fẹ́ dúró lọ́rọ̀ ayé pé òun ò ní dọ́rọ̀ yín lójú, Olúwa bá wọn jà lórúkọ Jésù. Jáde gbàdúrà papọ̀ kí n sọ́nà fún ẹ. Ká wo bí tọrọ ayé ẹ dé dúró. Àwọn náà ń yọ ẹ lẹ́nu. Mo lè mọ́ dárúkọ wọn fún ọ, ṣùgbọ́n á da wọn lọ́kọ́ pé kán fi ọ́ sílẹ̀. Ìgbà tó ń yọ mí lẹ́nu, mi ò mẹ́ni tó ń yọ mí lẹ́nu dòní o. Ṣùgbọ́n tí mo mọ̀ ní pé mo bọ́, ìwọ náà bọ́. Ó lè sàwọn ẹbí ẹ, ó lè sàwọn ará ẹ, ó lè sàwọn ọ̀rẹ́, ó lè sojúlùmọ̀, ọ̀ bọ́. Pè mí sórí nọ́mbà ìkájọ gbàdúrà: 07084742061, 07084742061. Orí WhatsApp ni ó pè mí sí, ká lè jọ gbàdúrà pọ̀. Gbogbo ẹ tẹ́ wà káàkiri àgbáyé, ẹ pè mí ká jọ gbàdúrà, máa sọ́nà fún yín, arọ́dẹ̀ tù yín. Gbogbo ọwọ́ tó ń gbógun tì, Ọlọ́run ó bá wí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tó ń sọ pé ẹ̀ní rọ́lá lò, ẹ̀ní jẹ́yàn, ẹ̀ní débi ayọ̀ yín, gbogbo ẹ̀mí yẹn, Olúwa bá wí lórúkọ Jésù. Ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn, mọ́ pa láṣẹ, ẹ dìde lórúkọ Jésù. Ọfà àìsàn náà tásí ọlá ni, ọfà ìpọ́njú ni, ọfà ìnira ni, ọfà ìní ni, ọfà ojú kan ni, gbogbo ọfà yẹn mọ́ pa láṣẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórúkọ Jésù. Agbára ń bẹ́nu ẹ̀jẹ̀ Jésù. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé lónìí ó rí tí ẹ ṣe kò ní sọ lórúkọ Jésù. Ó dẹ̀ láyọ̀, ọkàn rẹ̀ ó balẹ̀. Àmín.